Don't make another mistake. If Yomi come to your platform the other day, questioning Mr. Muyiwa and that caricature as well about CCTV, where is CCTV now? Miss Latisne, where is CCTV tí gbogbo yín pariwo lórí platform? And now he ran to you, to your platform again. All what he wants is money. Latisne, ẹ borrow ara yín ní brain. I will continue calling you. Èmi ò ní pè yín lẹ́yìn because ìta gbangba lẹ́sìn throw Baba Mohbad is under the truck. Ṣé ẹ̀yin lẹ bí Mohbad? The question I want to ask you, Latisne, ṣé ẹ̀yin lẹ bí Mohbad? Ẹ̀yin kọ́ lẹ bí Mohbad. Why can't you send Yomi to Baba Mohbad and the legal team to do the needful? Yomi ló accuse Àdúrà. Yomi ló accuse Àdúrà. Òun ló lóun petition Àdúrà, and Àdúrà come out twice or three times, update, press conference. Ẹ jọ, kí ni Yomi ṣe? Ranting on social media. Èmi ò rí bí téèyàn ti ní NGO, even wherever your lawyer or your barrister or your son is in that Nigeria can travel to where you are. Ẹ jọ, kí ló wá bá yín fún ní platform yẹn? It's because of money. Even if you want to employ lawyer for Yomi, pay the lawyer directly. Don't give any penny to Yomi. Ẹ má kówó kankan fún Yomi. Yomi ló ní case, Baba Mohbad kọ́ ló ní case. Until they get to the court, that is when you will see Baba Mohbad and Sanshitu team. Ẹ dẹ̀ yára yín ní brain, ẹ dẹ̀ ẹ ṣe calculation kìíní náà. Kí ló dé? Baba Mohbad kọ́ ló ní case. Ọmọ Baba Mohbad ní Yomi petition tó sọ pé òun petition. And if Yomi petition Adura, why Adura is petition Yomi again? Táwọn ọlọ́pàá sọ ti petition Yomi, because ìyẹn ni mi ò wọ̀n. I don't understand that part. Ẹ jẹ́ kí Yomi ṣe needful, kó gbé Àdúrà wọnú kóòtù yẹn. Ẹ wá mọ̀ pé Baba Mohbad máa jà. And let me tell you something, we all mothers, we are parents. No matter what, our children is our children, no matter what. But what happened to Adura, everybody have seen the handwriting on the wall. They are caging that boy. That is why that boy go through that route. Ọmọ yẹn ló kọ gbogbo kinní yẹn, ọmọ yẹn ló contact Yomi. But Yomi hold there as if he want to take a trophy on top of 26 years old boy pa. Kí ló dé? Tó bá jẹ́wọ́ ló fún wa ní justice, do you think they're going to give you trophy? That's all. They will be all going to say thank you and everybody will be happy. Kí ló dé tó le tó yẹn? Tẹ wá ń gbé bí gbàwàrà. Do the needful, Yomi Fabiyi, do the needful. Wọ́n máa sáré kiri, máa lọ, ó ti sún èmi. Ẹjọ́ wẹ́wẹ́ ọkùnrin ní ẹ̀ náà. You are shouting Korede, Korede, Korede. The same thing apply to Baba Mohbad. You were put at see that position that man is, he is now. I can see the way you holding your boy. Ọkùnrin ló kú lọ́wọ́ ẹ̀ náà náà, ọmọ 26, and he look after that boy till he turned to 23. Kọ́mọ yẹn tó máa ṣe máa count owó 3 years lọ́mọ yẹn fi rówó náà. Yomi, be careful. Tó bá kọjá ìyá rẹ̀, má tẹ̀ sí ẹ ní ojú, má tẹ̀ sí ẹ ní ojú. I'm telling you, má call it out, má rubbish ẹ gidi gan. Do the needful. Stop calling Baba Mohbad out. For what reason? Ìwọ ló ní case náà. Is it Baba Mohbad that has the case? Àbó ṣìwò lẹ́jọ́ ń sọ? Mr. Latisne, ẹ yára yín ní brain, please. This is getting too much. Kí ló dé? Baba Mohbad ló ní case ni? Ṣé kó máa lọ pọn Yomi sẹ́yìn ni, àbí kó máa lọ dọ̀bálẹ̀ fún Yomi nítorí pé ọmọ ẹ̀ kú? Ah ah. Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀, ẹ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run náà. Kí ló dé? Gbogbo yín fẹ́ máa match Baba Mohbad for what reason?
Kan tí ò tí ì ṣe tèmi.
For what reason tó fẹ́ máa match bàbá Mohbad? For what reason? Òun lọmọ ẹ̀ kú. And ẹ jẹ́ kí n dẹ̀ ti sọ, tí bàbá Mohbad ò bá gbọ́ advice yín, that doesn't mean that he doesn't like you. Ẹ jẹ́ kó fi ọpọlọ ẹ̀ kó ronú. This one call, this one call, this one call. Èèyàn mélòó ló fẹ́ pé bàbá Mohbad tó fẹ́ send the address, advice fún wọn now? I don't want to call that man, and I'm saying it, I will not call Baba Mohbad. Kí ni fẹ́ pé bàbá Mohbad fún? Ẹni tó mú mental state wọn kò wà stable now. Mental state bàbá Mohbad wà stable now. Ẹ wá máa ní ẹ bàbá ò fẹ́ justice, kò fẹ́ justice, and he's the only one in the family standing since last year. Kò fẹ́ justice. Oh, he's the only one that came out and did an interview tó yẹ̀yẹ́ Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó because they want him to keep short. Èèyàn kan sàn kankan from onset, bàbá ló fẹ́ gbé kú Mohbad lé lórí, and ẹ̀yin tẹ́ wá ń sọ pé ẹ̀ ń jà fún justice, ẹ̀yin gan wá ẹ wá fẹ́ gbé ikú yẹn lé orí bàbá Mohbad. That is nonsense. Ẹ jẹ́ àsọtọ̀rọ̀ fúnra wa. Thank you, Vengeance. Thank you, everyone.
Thank you very much, General 8070, for that one. God bless you for all you do for justice. Gladiator J, do you want to finish up before we go to Gladiator Machino?
Let somebody else speak.
All right.
Thank you.
All right, thank you very much, Gladiator J. Gladiator Machino, a gladiator of violence. Ẹgbẹ́nu sí Mike.
Àwa wà lápá bí. Ẹ káalẹ́, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Báwo lọ̀dọ̀ yín, ṣó clear? Ọ̀dọ̀ wa ò clear lápá bí o. Ẹ má bínú, question kan lèmi kọ́kọ́ fẹ́ béèrè kí n tó bẹ̀rẹ̀ bí mo ọ̀rọ̀ mi lọ. Ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó ni Yomi Fabiyi? Because mo ń gbọ́ tó ń bú ramúramù pé at my age. Anybody tó lè fún mi láì dí ọmọ ọjọ́ orí Yomi Fabiyi?
She is in her 40s.
No, Yomi should be around 78 for him to have talked like that.
Bí gbọ́ tó jọba Mohbad lọ ni.
Very stupid idiot.
No, Yomi is more than 30, abeg. Yomi is in her, he's not up to 50. He's not up to 50, but he's in her 40s.
There is There is this thing I want to say. Ọ̀rọ̀ Yomi Fabiyi, èèyàn kan ti sọ mí mẹ́ni tó sọ pé Nollywood nínú Yomi ń ṣe. Ok, Vengeance náà lọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn mọ̀ pé tó bá ti fún ní script, ó máa moderate ẹ̀, ó máa ṣe, ó máa mọ̀, ó máa mọ̀. Ó láwọn kan sọ bad English. English is not my mother's language, so mo lè tàbọn ẹni tí ìbọn bá bá ó bá ní. It's none of my business. Ṣẹ́rí case baba Mohbad, mo ti fẹ̀kọ̀ sọ and I will say it again pé bọ́dá Lati ò ní sense. Ọlọ́run dáríjì mi. And for àwọn èèyàn tó bá jẹ́ fans wọn tó wà ń bí, ẹ má bínú, but let's call a spade a spade and a sword a sword. Latisne ò ní sense kan báyìí, ọpọlọ ẹyẹ kan, because the same thing náà ṣe fún Gurexi, the same thing. So I will never in my life count ti Latisne as èèyàn. To me o, non-living thing ni wọ́n. Then for àwọn èèyàn tó ń sọ pé ẹ kí bàbá Mohbad disown kí bàbá Mohbad ní lọ́kàn wọn pé wọn ò lọ́mọ tó ń jàdúrà, no, orí fífọ́ kọ́ lògùn orí bíbẹ́. Tó bá jáwọn wà wèrè táwa ń lù gan pàápàá, ó yẹ kọ́lọ́run ti pa wá rẹ̀ náà. But tá a bá realize mistake wa, we still go back. But the thing is, bí bàbá yẹn ṣe rọra fi sílẹ̀ tó ń fún ní free hand kó máa jó lọ, kó dẹ̀ ṣe bẹ́ẹ̀, kó jó ẹ̀wọ̀n bẹ́ẹ̀, bàbá ẹ̀ náà ló máa wò ó lẹ́wọ̀n. Kọ́fílẹ̀ ṣebí ó ti ní ADC, Caro White ní ADC ẹ̀ kàn jẹ́ kán máa mentor ẹ̀ lọ. Níṣẹ́ ló sọ pé bàbá ẹ̀ máa wò, bàbá ẹ̀ máa nígbà tí gbogbo sí tó máa ti rí justice yẹn tán, tádùúrà ti wọ̀ ẹ̀wọ̀n, gbogbo yìí ẹ̀ ní sọ nǹkan kan nípa ẹ̀ mọ́ o. Bàbá ẹ̀ ló sì máa lọ máa wò lẹ́wọ̀n. Tẹ́ bá fẹ́ kí bàbá ẹ̀, tí bàbá ẹ̀ bá wá disown ẹ̀ ń sìn, ta ló fẹ́ lọ máa wò lẹ́wọ̀n? That's just it.
So don't blame the man for still counting Adura as ọmọ ẹ̀. Ọlọ́mọ burúkú ò ní lè fẹ́kùn pàjẹ́. I am very sure pé bàbá yẹn náà máa níbi tó ti máa kúnlẹ̀, tó ti máa gbàdúrà pé kọ́lọ́run gbàkóso ayé ẹ̀. So don't blame the man for that. And to General Mommy Yeti 70, ẹ ní láti jẹ́ kí inú bí yín tó yẹn lórí ọ̀rọ̀ Yomi. Ṣé Yomi, ẹ rí bó ṣe máa ń sọ̀rọ̀, tó máa ń paná ojú, tó máa ń dàbí ìgbà tí fìtílà fẹ́ kú, tójú ẹ̀ máa ṣẹ́ ṣẹ́ṣẹ́ bí ẹni tí wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀. So leave Yomi alone. Àwọn tó ṣe é, gbogbo àwọn tó ta sí baba Mohbad ń kọ́, níbo náà wà lénìí? Ẹ má jà. Mi sọ pé anybody má sọ̀rọ̀ o, don't get me wrong, but don't just take it to heart. Yomi is going to meet his own Waterloo, because I do tell people ipe àwọn ìṣẹ̀dá kan wà láyé tó ẹ pé tí wọ́n bá ń sunkún, omi ojú wọn, àtẹ́wọ́ Ọlọ́run ló máa ń bọ́ sí. And I will be glad to tell you pé Joseph Aloba is one of them. If you like, castigate him. Ó dàbí ọ̀rọ̀ Mohbad ni. I do tell people pé gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ ọmọ burúkú náà ni Mohbad, kìnnìkan kìnnìkan, ẹ ṣọ́ra fún nǹkan tẹ́ máa sọ, nítorí pé ẹ̀yin lẹ́yìn wojú, ọkàn lọ́lọ́run wò. Ẹ lọ ka Bible yín dáadáa. David ló pa èèyàn jù nínú Bible. David kọ psalm kan tó sọ pé, tó ń yin Ọlọ́run, tó sọ pé nítorí tí ẹ pa àkọ́bí ọmọ ní ilẹ̀ Ísírẹ́lì, ògo ni forúkọ yín. Ọlọ́run ló pa èèyàn jù nínú Bible. Ọwọ́ David kún fún ẹ̀jẹ̀ nínú Bible. And ṣe mọ̀ nǹkan tọ́lọ́run sọ? A man after my heart lọ́lọ́run pè é. So for you saying Joseph Aloba is this, Joseph Aloba is this, èmi ò ní sọ pé kẹ́ má sọ ọ́, nítorí pé káyé yín lè bàjẹ́ ni, because ẹni tọ́lọ́run bá fẹ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i. Àwọn situation kan wà nínú ayé, àwọn situations kan wà nínú ayé tí Ọlọ́run ò bá gbà á láyè kó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ láéláé. Mo wà lórí platform General Yeti 70 lẹ́ǹkan, wọ́n ń play orin Baba Mohbad kan. I was like, so baba yìí mo orin kan gan tó yìí. But when the son was alive, wọn ò rí ní àwọn èèyàn mọ̀ pé bàbá yẹn good tó ní. Inú ṣọ́ọ̀ṣì ló ti ń kọ́, inú ṣọ́ọ̀ṣì láginjù ló ti ń kọ́. But as it is, the man is going to places, either you like it or not. Is either you take it or you Ẹ ń sọ pé bàbá Mohbad ò fẹ́ justice, kò fẹ́ justice, kò fẹ́ justice. Àwọn kan ní ogún ọmọ ẹ̀ ló ń wá. Ẹ má bínú jàre, orí ogún ọmọ ẹ̀ yẹn ṣá, Alọ́ba ló wà ń bẹ̀, àbí Ògùn bá ń wọ, àbí Adébáyọ̀? Kí ni reason tó ṣe ní fẹ́ ogún ọmọ ẹ̀? Ṣọmọ ẹ̀kọ́ lónìí ni? Ẹni pé kò fẹ́ justice, báwo ló ṣe fẹ́ fẹ́? Ṣó fẹ́ fẹ́ ju bó ṣe fẹ́ yẹn lọ? Ẹni tó ṣe outrightly pé ẹjọ́, tó sáré lọ síwájú judge, tó ń fẹ́ máa pora mọ́lẹ̀ níwájú coroner, chief coroner, ipe ẹjọ́, mi ìfẹ́ kán ṣe autopsy kìyàbí kí ló pè é fún ọmọ òun mọ́, kán ṣàjẹ́ kọ́mọ òun lọ sùn. Ẹ rí yẹn mú sọ́wọ́. Ẹni tó dúró pé òun ò ní gbàṣá, ìyẹn lẹ̀ ń mú sọ́wọ́. Yomi Fabiyi, you can prove a point without castigating Baba Mohbad. You can redeem your reputation without making Baba Mohbad your center of attack. I could remember when I said, wàhálà wàhálà Sister Bukky Jesse gan ti pọ̀ jù, why, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe máa sọ pé irọ́ ló ń pa péyàn lè. But at the end of the day, then mo discover pé Toyin Peperempe attacked me that day, not attacked in that form, but she explained some things tó jẹ́ kémi gan take three step back. But after tí Tóyìn Peperempe ti sọ nǹkan tó sọ yẹn lọ́jọ́ yẹn, I began to see things tí mo yẹ wò ó pé, ah no, ó yẹ kán mú Yomi Fabiyi lọ sí Johnson, ẹni tó bá mọ Lady Lack dáadáa ń Bàrígà, kán lọ bẹ́rí ẹ̀ fóògùn bẹ́ẹ̀ ni, kán lọ bẹ́ orí ẹ̀ fóògùn bẹ́ẹ̀ ni. Because don't understand, iṣẹ́ tó bá ń ṣe ò gbàgbé ẹ́. Go back to farm. There is austerity in Nigeria. Tó bá bẹ̀rẹ̀ sí ń gbàgbàdo, tó ń gbèsù, people will come oh, within a twinkle of an eye you become rich. Dandan kọ́ ni pé torí pé o bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, iṣẹ́ tíátà ló máa ṣe tó máa fi kú náà. Let's stop constituting nuisance. Leave this man alone. And I am not pleading for you to leave him alone, torí mi ò ní gbàdúrà kẹ́ leave her alone, káyé yín lè bàjẹ́. We na here we go dey, tamati tamati máa rán yín létí pé ṣé a sọ fún yín. Èṣù ọwọ́ bàtà, ṣé kò ní nǹkan tó le níbi tó ti ń bọ̀, níbi tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó kó wá síbi tó kó wá? Wọ́n tún máa tún mú níbi tó ṣẹ́ni tó máa mú sìn, kò ní sá. Wọ́n máa gbé lọ àrò náà mú lọ, wọ́n máa ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ẹ mọ bọ́n ṣe máa ń di àwọn tó ní asthma, ṣé asthma ni àbí dementia nǹkan kan yẹn, bọ́n ṣe máa dé nìyẹn.
Schizophrenia.
Ok, ẹ má bínú mà, bọ́n ṣe máa dé nìyẹn. Wọ́n máa dé because she's not gonna escape this time. She won't escape this time. So ẹ má yẹ káwọn èèyàn gbogbo ẹ ariwo Yomi yìí, ìṣe ló yẹ káwọn èèyàn lọ bá wá àwọn nǹkan tó ti ṣe tẹ́ gbogbo bó ṣe fọ́ rakúrakú ń gbà yẹn, kó bẹ̀rẹ̀ sí máa play ẹ̀, kó máa fetí ara ẹ̀ gbọ́. Do you understand? So that àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ join tí wọ́n feel pé wọ́n attack ẹ̀, because mo rí man kan EPI, mo rí tó sọ pé ẹ gbogbo àwọn èèyàn tó sọ pé irọ́ ni Yomi Fabiyi ń ṣe pa, ṣó ti tán, wọ́n ti wá ń celebrate ẹ̀ ń sìn, so that gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí í gbọ́. It's not all about fighting. We don't have to fight. We don't have to exchange with irritants, with nuisance. Mi ò gbóyìnbó, mi ò gbóyìnbó. Òyìnbó kọ́ ló fi ń ṣe é. Òyìnbó kọ́ ló fi ń ṣe. Àìmọye grandmother mi, ó grandmother mi wise ju anything lọ kó tó kú, bó tiẹ̀ jẹ́ pé àwọn náà wà manipulative díẹ̀. Grandmother mi ò ka, kò lè fìdí ìgò kọ́ ó, but ọgbọ́n wà ń bẹ̀. Ọgbọ́n là ń sọ̀rọ̀ ẹ̀, is not education. Education is quite different from wisdom or knowledge. No, wisdom. Education is different from wisdom.
Intelligence.
So let's not get ourselves worked up. Yomi ò ní kò Yomi ò ń ṣe ẹni tá a lè tẹ̀lé fún ní tí the real justice for Mohbad gladiators can give their energy. Ó máa sọ̀rọ̀ náà, àwọn wèrè bíi tí ẹ máa gbọ́ náà. Ńgbà tó bá fẹ́ gba owó tí ò rówó gbà, ṣé ẹ mọ̀ pé ó máa di frustration ni? Kí ló ń ṣe Kàrímọ́? Ṣebí nítorí pé owó tán tí wọ́n ti jọ sọ pé ó máa pín nínú owó Mohbad tán fún ló ń jẹ́ kí Kàrímọ́ náà máa ṣe èrè ara káàkiri. Nǹkan tó ṣe Kàrímọ́ nìyẹn, kò ń sọ anything. That's why Kàrímọ́ wanted to bring her sister down, not because of anything. Ṣíà ẹ̀ tí wọ́n ò fún mọ́ nínú owó Mohbad ló ń ṣe Kàrímọ́. So tí Yomi náà dẹ̀rẹ̀ tó bá fẹ́ gba owó níbi kan tí wọ́n bá jẹ́ kó gbé, so, ó máa ṣe wèrè. So ẹ jẹ́ kó máa ṣe wèrè, don't get bothered. Ẹ kàn face front, kẹ́ jẹ́ ká máa play àwọn nǹkan tó ti sọ sẹ́yìn. Mo rí tí mo pàdé kan náà tí Kúdí ń gbin, tó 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 ń gbin. I just imagine somebody tó sọ pé òun orí òun pé, tó dẹ̀ sọ pé abiyamọ lòun, ó sọ pé ẹ Spending jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Is it just because nítorí pé o decide láti máa wò wọ́n, òun wò wọ́n lórí pain ẹlòmíì, òun wò wọ́n lórí nǹkan tó ń pa ẹlòmíì lẹ́kún? If not for the justice seekers, the true one, Baba Mohbad would have wake up one day and kill himself because the pressure is too much. He would have killed himself. Wọn kan wà lẹ́yìn tó ń sọ fún wọn pé ẹ ignore, ẹ ignore, ẹ má yẹ káwa náà dákun. Let's just be doing the right thing so that Baba Mohbad will know pé àwọn kan wà ń bẹ̀. He's not fighting. We are more intelligent than that. Ẹ ṣé, mo dúpẹ́.
Jọ ní ẹ má bínú o, èmi kàn ní few things láti sọ torí mo fẹ́ padà sí ẹnu iṣẹ́. I just have Just few minutes. Ṣé mo lè sọ̀rọ̀?
Blessed Encounter ma, ẹ má bínú ma, Blessed Encounter. Mr Vengeance, kíní wallpaper tẹ lò yìí, níṣẹ́ ló dàbí pé ẹ̀ ń celebrate gẹ̀ yẹn, ẹ bá wa change ẹ̀, gbogbo etí snow ń jábọ́ sórí ẹ̀, ó dàbí yàn gidi ni.
Ìmọ̀ pé ó wà lọ́rùn Ìmọ̀ pé ó wà lórí ẹnu yìí ṣì náà. Mo fẹ́ sọ pé àbúrò lórí burúkú tó ń ṣe celebration ó máa feel important ni. Ó wà lẹ́nu tèmi náà.
Ẹ bá wa change ẹ jọ.
Yeah, I will change it. I will change it. Thank you very much for that observation, General Stock. Gladiator Blessed Encounter, have you gone now? Okay, go on, please.
Yeah, I'm here. Thank you. I'm sorry, everybody, panelists and commenters. I'm so sorry because I'm just coming in and I'm requesting to talk. Pardon me, please. But because I'm resuming my out of my break. What I want to say ni pé èmi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tó ń bú bàbá ni. Ṣe rí gbogbo Yomi Fábíyì, ó dàbí ejò tá a gé lórí ni tá a gé ìrù ẹ̀. Ó rò pé òun máa ṣe bíi ti bàbá Ìjẹ̀ṣà, òun máa gbowó, ó máa lọ. So ó ń wá sympathy. Èmi ò ní kó má wá sympathy, but one thing tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, èmi máa gbé ọ̀rọ̀ mi, mo máa sábà gbọ́rọ̀ mi lórí ọ̀rọ̀ Bible. David ní ẹ jẹ́ kán bú mi, bóyá Olúwa ti ẹ̀wé lè yá ṣàánú fún mi nígbà tí Ṣímẹ́yì ń bú. Ṣùgbọ́n nígbà tí David ṣẹ́gun, tí mo dẹ̀ mọ̀ pé bàbá máa rí ìdájọ́ òdodo gbà, kí ló ṣẹlẹ̀? Ṣímẹ́yì padà jìyà nǹkan tó ṣe. Bíbélì ní ohun ẹ̀rù ni láti tàpá sẹ́gùn. Gbogbo àwọn tó kó ara wọn jọ against bàbá Mohbad, Joseph Olúwabámiwò Alọ́ba, ẹ lọ kọ sílẹ̀, shame shall be their premonition. Promotion of fools, shame ni. Ìtìjú ló máa gbé wọn wọ̀, torí Bíbélì ní they go from one nation to another, from one kingdom to a people. He suffered no man to do them wrong. Àyàfi tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ṣẹ mọ́ ní gbogbo ẹni tó work on vulnerable state bàbá Mohbad tó fi ń gàn án, tó ń fi àkókò ẹkún, àkókò ìbànújẹ́ bàbá yẹn tó fi ń gàn án. In the Western world, when you tamper with the vulnerable state of people, táwọn èèyàn bá ṣọ́ra, wọ́n máa ń lọ sẹ́wọ̀n ni. Gbogbo wọn láìkẹ́ nìkan, wọ́n máa lọ sẹ́wọ̀n nínú ẹ̀mí àti nínú ara. Nínú ara, kò dìgbà téèyàn bá lọ sí physical prison o. Gbogbo wọn nìdájọ́ Ọlọ́run máa dé bá pátápátá, tí wọ́n bọ́ sí kọ̀rọ̀ báyìí, wọn ò ní rẹ́ni bẹ̀ wọ́n. Ọlọ́run máa gbaṣọ lára wọn bí wọ́n ṣe ń gbaṣọ lára bàbá yìí. Gbogbo wọn ní tìjú máa dé bá láìkẹyọ kan. Bàbá Joseph Olúwabámiwò Alọ́ba, ó sì máa rẹ́rìn ayọ̀ wọn, ó sì máa rẹ́rìn lórí wọn, tó jẹ́ pé wọ́n máa padà bí Jóòbù ṣe padà súre fún àwọn ọ̀tá ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa padà wá fẹnu wọn lálẹ̀ tí bàbá máa súre fún wọn. Ẹnu kọ́lẹ̀, mo pa láṣẹ. Bíbélì ní ọmọ aláṣẹ ni mí. Mo dúró lórí àpáta ayérayé, Jésù Kristi ilẹ̀ mìíràn ni. Gbogbo àwọn tó ń dìde ogun sí bàbá yìí, in one way or the other, ìtìjú ló máa wọ̀ wọ́n láṣọ níkẹyìn ayé wọn. Lórúkọ Jésù, àánú ti jìnnà sí wọn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò yí padà, in Jesus' name, because this is getting out of hand. Ẹ lọ kọ́lẹ̀, ìtìjú ló máa wọ̀ wọ́n láṣọ. Sorry, I rest my mic. Thank you.
Gladiator Blessed Encounter.
You can drop me.
God bless you, Gladiator, for that.
Thank you.
Eléyìí tẹ́ sọ yẹn, àṣẹ́gun lórúkọ bàbá àti tọ́mọ àti tẹ̀mímọ́ lórúkọ Jésù.
Mi Jésù Àti tẹ̀mí mímọ́.
God bless you. Thank you very much for that wonderful submission. It was brief and concise.
You can drop me. Thank you.
Yeah, I will drop you now. God bless you. Gladiator Kenny Tipo, are you there?
Good evening, General Vengeance, the man of many words. I salute you, sir. Good evening, good afternoon, wherever we might find ourselves at this time. I just want to say quickly that, firstly, on Yomi, when Yomi started this, his advocate around CCTV, he was going about blabbing up and down. CCTV is the real evidence that we needed to prove this case. Di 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 da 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 da.
I went on his page and I commented that he should stop misleading people and taking advantage of people's vulnerability to play on their emotions by this CCTV. If actually he had the CCTV with him, what is he still doing that he cannot give it to the police? And that he had said that the police are with the copy of the CCTV footage. And don't also forget that he said that tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní ilé Mohbad ǹjẹ́ internet máa lánà ni. I'm quoting from his exact word. He said that internet máa lánà ni. So why is he now coming out today to say that people are dragging him and that instead of the police that people are supposed to be dragging? What happened to the reposed confidence he had in the police? Has it been eroded away that he's now telling us to be dragging the police? Has the confidence been eroded now that you are now telling people to be dragging them, to be asking police? You gave a police some detailed information. What happened to processing the information that you give to them? It's been over a week now that you submitted your petition on Damola's and Adura's case. What happened? What's the outcome of your petition that you submitted? Nobody has ever heard anything. Even when Karimo is still saying that your petition is Oluwole, some of us too, we stood firmly behind it to say, how can you say that petition tí wọ́n kọ with police stamp is Oluwole, and yet somebody tí ó bá tẹ̀ máa forge document, it will now be relevant security agencies of the land ní wọ́n máa forge seal stamp wọn to do what, to prove what point? Yet wọ́n kígbe lé ní pé wọ́n drag wọn. And his problem is he can't stand people that will ask him very salient questions, and he can't be so engaging with the intellect. Àwọn tó rí wọn pé people of sound minds tó máa béèrè questions lọ́wọ́ ẹ̀, that they can engage each other and ask them questions. If truly you want to show that you are helping the cause, and if you are helping the cause and you know that you have some financiers at your own end, that you know that you have one or two persons that you can call to help you with this case, why don't you run your show as a one man and get results for us and let the whole world celebrate you? Why are you looking for validation up and down? Why are you looking for validations? Why not do your things, have your record and your results, and let people celebrate you when we see the result that, oh, this is the outcome of the result? And don't let us also forget when he had the encounter with Mr. Muiwa on Lati's show, what Mr. Muiwa told him was that, okay, fine, our lawyer couldn't get
What Mr. Muiwa told him was that
our lawyer couldn't get what you asked for, so why not use your lawyer, and whatever expenses that you incur on it will reimburse you eventually. Ṣé owó ẹ̀ náà kọ́ ló wá padà wá ná? Because he's claiming that pé ẹ òun gba police report, òun gba lawyer, òun ṣe gbé, òun ṣe àwo, ta ló fún lówó tó ná tó fi ṣe gbogbo tó lóun ṣe yẹn, if not for his clout chasing tó fi fi gbogbo iṣó kékeré fi mess up ara ẹ̀ pẹ̀lú Mr. Muiwa nígbà yẹn? You would have done what he asked you to do silently, achieve your results, and you won't say that somebody of Barrister Shitu is not of high pedigree that you cannot keep secret with to say, oh, this is the outcome of my findings on what I've done. And you are now going up about shouting, crying, wailing that wọ́n fẹ́ bẹ́ẹ̀ lórúkọ jẹ́, fẹ́ bẹ́ẹ̀ lórúkọ jẹ́. You know that you've built a name over a period of time. Why don't you maintain that your name and do things in accordance with what is expected of you, with in line with best global human rights and best practices that you always claim of? And you claim that Okobo kì í bímọ nítòsí. Nígbà tó béèrè lọ́ọ̀yà, ó ní lọ́ọ̀yà wà ní Kaduna àbí Kano. Why is your lawyer not in Lagos or Ogun State, where your foundation is registered at? Gbàtẹ́ pé Okobo ò ní bímọ sí tòsí. So that's for him. And at the time I started to question myself that am I being fair with this Yomi, to say that, "Ah, why not give this guy benefit of doubt if he eventually bring out the CCTV?"
But look at what it is now. Like I used to say that is CCTV discovery.
Hello, ẹjọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹjọ́ kẹ ṣé Mr. Kenny Tpox, ẹ má bínú, wèrè kan pè mí sìn, wèrè kan pè mí sìn, mo máa gbé nọ́mbà ẹ̀, máa gbé nọ́mbà ẹ̀ síta ń sìn. Olórí burúkú ẹ̀ pè mí, ó lè mí sọ pé ẹ Latin Snell ò ní sense. Tó bá sì wà lórí platform yìí, mo sì ń sọ, mo tún tún sọ, ó ti yẹ ó ló ti mú nọ́mbà mi wípé ayé ìyá ẹ ti bàjẹ́, ó mọ bí tí mo wà. Ó ti yẹ sórí bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ bá wà, níbikíbi tó bá wà, nígbà tí n bá ṣetán pẹ̀lú ẹ, wàá lóòfẹ́ tó bẹ́ẹ̀. Tó bá wà lórí platform yìí, kó máa gbọ́, ó máa sọ pé ọ̀fẹ́ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu ni mo fi sọ. Láti Snell ní sense, kò ní ọpọlọ ẹyọ kan. Gbogbo ẹnu ni mo fi sọ. I am saying it because I've had encounter with him and I got to know that sense ẹyọ kan báyìí kò sí fún. I am going to say that and I don't regret saying it. Ẹ ṣé.
Gladiator Machino, I want to, just a minute, Gladiator Kenny pause before you go forward. I want you to calm down, Gladiator Machino. However, I will not support anyone getting a number of anybody and then you going calling him or her, intimidating and threatening him for whatever he or she has said here. Why don't you allow the person in question to respond to her accordingly? Why should you be fighting someone else's battles? And that's the problem I have with some people. The only person we are allowed to fight his battle in J4M is Emperor Joseph Aloba. Every other person, they can defend themselves. So I wonder why the servants are going up and down now calling somebody and threatening on behalf of another person. Let whosoever that is being alleged with that statement, let him himself call the person and sort it out with him or her. So why are you fighting his battle for him? Why are you fighting a battle for him? Please, we all have our independence of opinion.
Let her bring it on. The number was from Indianapolis.
Please.
Let her bring it.